Ọ̀rọ̀ lórí ta ni Ọlọ́run, ẹni tí ń sọ̀rọ̀ lé lórí àti question yẹn gangan àti ìmọ̀ràn fún ọmọ ìyá mi Saheed Shittu Ọ̀kanlọ́mọ àtàwọn èèyàn wa tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń fún lésì àbí tó ń fún lésì lárákùnrin tí wọ́n pè ní tó gba rẹ̀ níta lọ́lọ́run tí ń sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ ká mọ̀ yìí pé arákùnrin yìí, ẹ wò dáadáa, ibi ó bá ti dúró, igbó ni máa wà lẹ́yìn ẹ̀. Tó bá sì wọ aṣọ, yìí máa wọ aṣọ bí ẹni tí ò bá lọ́rùn mu ni. Tí bá ń sọ̀rọ̀, ẹ ti rí ẹ̀gọ́ lára ìsọ̀rọ̀ rẹ̀. Saheed Shittu, ọmọ ìyá, àkú gbìyànjú, kì í ṣe ẹni tó lè máa bínú sí tọmọ fún léṣe, ọkàn máa fún ní chance kó náà máa rò bóun rọrọ sọ, yóò máa fọkọ rẹ̀ tajà ni. Aláàjì Ọ̀kanlọ́mọ, ẹ tẹ̀síwájú níbi wáàsí tó lè promote Islam. Ẹ má waste time mọ́ yín lórí ọ̀rọ̀ ọkùnrin yìí o. Ẹ ti sàwọn ọ̀rọ̀ tó dáa lórí ọ̀rọ̀ rẹ̀. Ká tó wá ń bèlè bàbá wa Sheikh Muideen. Ṣùgbọ́n tí mo fẹ́ jẹ́ kó kálukú ọmọ ni wípé ìṣẹ̀ṣe àṣìṣe ni, ìṣẹ̀ṣe àṣìṣe ni. Ṣé ẹ rí ẹ̀sìn ìmọ̀, ẹ̀sìn Islam, even Christianity, ẹ̀sìn ìmọ̀ ni. Àmọ́ ìṣẹ̀ṣe àṣìṣe ẹ̀dá látayébáyé ni. Ó ti pẹ́ tó ti jáṣìṣe. Kí ló dé tá fi jáṣìṣe? Ẹni ó fẹ́ sin Ọlọ́run, òkè lọ́lọ́run wà, àti òkè náà ni ìwé rẹ̀ tó tẹ̀lé, àtòkèhùn ló ti máa retí ẹ̀. Àmọ́ n tí oníṣẹ̀ṣe ń tẹ̀lé, ilẹ̀ ló wà. Ìgbà tó ń wọ́ lọ́hùn, ilẹ̀ ló ti rí bí kọ́ máa sin igi, omi. Ìgbà tí Christian wá Ọlọ́run, òkè lọ́lọ́run rẹ̀ wà. Mùsùlùmí, òkè lọ́lọ́run rẹ̀ wà. Àmọ́ ìṣẹ̀ṣe, ẹbọ ṣíṣe, wọ́n ṣàṣìṣe ni. Wọ́n wá máa ń jọ ìbú ni, kì í ṣe pé à ń bú wọn, torí kò sí ní láyé. Ẹni tó bá ti wrong, tẹ́ bá ti mẹ́nu bà mistake rẹ̀, yóò lẹ̀ bú náà ni. Kì í ṣe ìbú. Látàyé báyé lọ́lọ́run tí ń kọlu ìṣẹ̀ṣe, ló ti ń rán àwọn òjíṣẹ́ rẹ̀ láti kọlu ẹbọ ṣíṣe, ìrúbọ. Mistake náà ni. Ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ má gbọ́ nígbọ́ pé mo bu Abu yín. Àwọn èèyàn ò bu yín, kì í ṣe pé wọ́n fẹ́ bu yín. Ntí Ọlọ́run ò ní faramọ́ ni wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀yin máa wọ̀, ẹ́ jẹ́ fún yín ní láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta tá à ń bẹ Nàìjíríà, Christian, Muslim àti ẹ̀yin oníṣẹ̀ṣe ẹlẹ́bọ. Ẹ jẹ́ fún yín láwọn àlàyé kan. Christian ní nǹkan mẹ́ta, àbí níbi nǹkan mẹ́ta. Christian níbi nǹkan mẹ́ta. One, wọn ò bá pín Ọlọ́run sí mẹ́ta níbi táwa tí wọn ò jíjọ gba tira wa lára mùsùlùmí. Wọ́n pín Ọlọ́run sí mẹ́ta. Àlàkólì òkè wọn ń wò, wọ́n sì gbà pé òkè lọ́lọ́run wà. Ìgbà tó fẹ́ ṣe mistake ni wọ́n sọ pé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ̀yin sí Christian, ẹ̀yin tí yín, ẹ̀yin ò wòkè rárá. Àwọn nǹkan tó lọ ń dá sílẹ̀ lẹ́ fi gẹ̀ẹ́tì lẹ́ ń pè lọ́lọ́run. Wọ́n máa ń pè ní ẹlẹ́bọ. Kí lẹ ẹlẹ́bọ? Ìyẹn ni pé ẹni tó jẹ́ wípé ẹ̀sìn rẹ̀ dàrú. Ẹ̀yin mix ni. Torí yín bá wálẹ̀ ńgbà mí, ẹ̀ ní Elédùmarè, ọba ọ̀hún, ọba ọ̀run. Àmọ́ bàbá tó yá lẹ́bàá tó mọ̀ sí pé Ṣàngó Ọya o, ẹ máa tọrọ lọ́dọ̀ odò, nǹkan tó pọ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Kí lódò ní? Gbogbo àwọn ọrùnmọlẹ̀ tẹ́ ń wí, àwa Ọlọ́run dá wa lọ́tọ̀, ó dá wọn lọ́tọ̀ ni. Ọlọ́run ló dá àwa méjèèjì. Irúnmọlẹ̀ ò kì í sọ Ọlọ́run. Irúnmọlẹ̀ ò sì tọ́ sí ẹbọ. Irúnmọlẹ̀ ò tọ́ sí ká sìn. Irúnmọlẹ̀ ò tọ́ sí ká dọ̀bálẹ̀ fún. Irúnmọlẹ̀ ò tọ́ sí ká máa jọ́sìn fún. Ọlọ́run ló ní ẹ̀sìn ká máa sìn. Christian ò rí bẹ́ẹ̀ o. Tẹ́ bá wo àwa mùsùlùmí sáwà sí yín náà, mùsùlùmí wà sọ pé ẹyọ kan péré náà lọ́lọ́run, kò bímọ, ẹnì kan ò bí. Gbogbo wa o, ẹ gbọ́ wa dáadáa o, wípé ẹyọ kan péré lọ́lọ́run. Tọ́lọ́run bá bímọ, ẹni ọmọ tọ́lọ́run bí òun á tó máa sin òun náà ni. Nǹkan ó sì máa ṣẹlẹ̀ torí ẹ interest òun kálukú lè máa yàtọ̀ síra wọn. Tó Ọlọ́run ò pé méjì. Qul huwa Allahu ahad, Ọlọ́run ẹyọ kan ni. Allahu Samad, òun là máa dojú kọ tá a bá ń wá nǹkan.
Òun là máa bi léèrè. Ọlọ́run lá tọrọ lọ́dọ̀ rẹ̀ pé Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run fún mi lálàáfíà. Lam yalid, kò bímọ, walam yulad, ẹnìkan kan ọ̀dẹ̀ bí, walam yakun lahu kufuwan ahad. Kò sẹ́ni kankan tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Èmi gbàkejì Ọlọ́run, èmi ní nọ́mbà 3 Ọlọ́run. Anybody àṣọ lọ́lọ́run ọjọ́ ẹnì kankan. Mùsùlùmí nù. Kírísítẹ̀n òun jẹ́ pé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ bẹ́ẹ̀. Bí kírísítẹ̀n sì wà, wọ́n mọ̀ pé ẹyọ kan lọ́lọ́run. Wọ́n kàn sọ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ. Tẹ́ bá fèsì gbogbo bá ṣe máa ń ṣe gbogbo nǹkan wọn, wọ́n mọ̀ pé ẹyọ kan lọ́lọ́run. Ṣùgbọ́n ìròyìn tọ́lọ́run ọ̀fẹ́ kọ́ máa rò lẹ́gbẹ̀ẹ́ ẹ̀hún, tọ́lọ́run ọ̀fẹ́ olórogún. Wọn náà sọ fún olórogún, wọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí wọn náà fẹ́ olórogún. Òbí máa ń lẹ̀ ní ìsìn ọmọ rẹ níbi tó ti wá ń gba yìí, bóyá wọ́n ń ṣayẹyẹ lọ́wọ́ ní, "Ah, mo fẹ́ fàsìkò kí àwọn bàbá mi." Kọ̀ wá sàdáyanrí àbúrò rẹ, ẹ̀gbọ́n rẹ àtiwọ́ lọ́wọ́ pẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ní bàbá àwọn, kọ̀ wá sàdáyanrí. Ọjọ́ ọ̀dùnnú rẹ tọ́mọ rẹ tó fẹ́ sọ pé iṣẹ́ rẹ yọ lára òun, ó wá ní, "Mo dúpẹ́ fún ẹ̀gbọ́n dádì mi, mo dúpẹ́ fún dádì mi, mo dúpẹ́ fún àbúrò dádì mi." Ọ̀wá wá wí gbólóhùn gan, ó wá ní, "Mo dúpẹ́ fún àwọn dádì mi mẹ́ta, àwọn dádì mi." Èwo láwa bínú wọn? Wọ́gbọ́n ò ní faramọ́ kéèyàn ọmọ pé ọ ló kọ rẹ̀ pé èmi gangan dádì rẹ, èmi gangan dádì, èmi nìkan mo sì dọ́ bí. Àwọn yòókù o, àwọn náà lè jẹ́ ẹ̀gbọ́n mi àbábúrò mi o. Wọ́n ṣàdáyàrí ẹni Ọlọ́run dá ó kéré sọ́lọ́run, ó yẹpẹrẹ sínú ẹlẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Ọlọ́run lè pọ́n lé o. Tọ́lọ́run bá pọ́n Jésù lé, tọ́lọ́run ọba àlekí ọlá tó bá pọ́n Jésù lé pẹ̀lú pé ìyá tó bí ọkùnrin kankan ò gorí ẹ̀, àṣẹ Ọlọ́run ló fi lóyún. Ìtọ́lọ́run ṣe fún Ádámù ojú ti Jésù lọ. Ta ní bàbá ti Ádámù? Ta ní ìyá tiẹ̀ náà? Àti bàbá àti ìyá a lè rí fún Ádámù. Bọ́lọ̀ ń bá tiẹ̀ wá sọ pé ìwọ Jésù Ìsá ọmọ Màríàmà, ń tọ́lọ́run bá ṣe fún wọn ni wípé ìwọ Ìsá ọmọ Màríàmà, obìnrin ló bí ọ, obìnrin nìkan ló bí ọ, kò sọ́kọ. Ọ̀dà àwa wù nǹkan tọ́lọ́run yọ lára Ádámà, àwa wù Ọlọ́run yọ lára Ádámà, òun ò tiẹ̀ wà níyà. Nígbà tí ó tún yọ lára Ádámà, àṣẹ ló fi yọ kúrò lára Ádámà. Kì í ṣe pé Ádámà lóyún ẹ̀ ọ̀tán wọn lóyún Jésù. Gbogbo nǹkan yẹn pátápátá kò sọ Jésù dọlọ́run. Ọlọ́run ọ̀tọ̀ ni. Náà tó bá jẹ́ Christian sí òun ní àṣìṣe tó burú jù. Christian tiẹ̀ ó gẹ̀ẹ́tì Ọlọ́run bì kan ń bá mu ẹ̀sìn tàwa, ó lè ṣe mistake níbi kọ́ máa pẹ́ nìkan lọ́mọ Ọlọ́run, kọ́ máa pẹ́ nìkan ní Ọlọ́run, Lord, ẹnìkan ò rórí gba Lord. Àmẹ́yìn ẹ wọ gbóra búra gbogbo ẹ ti ẹ̀ gẹ̀ẹ́tì Ọlọ́run ló fi jọ bí ẹni pé wọ́n ń bu yín, wọn ò bu yín. Àwọn ọmọlẹ̀ tẹ́ ẹ̀ máa ń bọ ìtẹ́ ń pè lọ́lọ́run yìí, àní ẹ máa ń ṣèkà, àní ẹ máa ń ṣògùn owó, àní ẹ máa ń ní ìdí kidnapping, àní ẹ máa gé orí èèyàn fún ẹ̀dá. Ọlọ́run aláàánú tó dá wa. Ẹ wo Christian nísìn, ṣé ìlànà Christian wo ló ní wọ́n gé orí èèyàn? Ìlànà Christian wo tí Christian tó máa ní Christian kan àbá àfa kan bo nǹkan mọ́ lẹ́sìn, bẹ́ẹ̀ àfa kan ló bo nǹkan mọ́ lẹ́sìn, àbí Christian kan kò rí inú Kùránì, kò rí inú Báíbù o. Ọ̀dọ̀ yìí náà ló ti rí o. Gbogbo à ń ṣoògùn owó, à ń kidnap èèyàn, à ń ló èèyàn fún bí kẹ́ ẹ máa sọ pé orò kan ń bẹ, obìnrin ò gbọ́dọ̀ rí. Bóró bá bọ́ bá jẹ́ ọba mọ̀ ọlọ́gbẹ́ ìhòòhò wọn ó gbé ẹni ọ̀sẹ̀ dé èèyàn kò lè yẹpẹrẹ èèyàn. Àjọ ń gbé tìyín náà ní ẹ bá wo àwọn abala yẹn kẹ́ ẹ fi ronú. Tí ẹ bá ní kwẹ́sàn tẹ́ fẹ́ béèrè, ẹ wá wá wá, ẹ béèrè ká tó ṣàlàyé ẹ̀ fún yín. Kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n ń bu yín, ní tẹ́ ń ṣe lọ́jọ́ bí ẹni pé wọ́n ń bu yín. Ṣé tẹ́nìkan bá mú nísìn tí ń tọ̀ láàrin àwọn èèyàn náà ni àà ó ní bó ṣe ń tọ̀ láàrin àwọn èèyàn, ṣé ìbúlẹ̀ yìí ṣé tó náà ṣe sọ́dà? Ní tẹ́ ń ṣe ni wọ́n ń sọ, ilẹ̀ yìí náà fi ń pèlè ìbú tọ́lá yìí náà lọ́nà míì àfi kẹ́ máa ṣe mistake. Ìṣẹ̀ṣe àṣìṣe níjẹ́bẹ̀, ìṣẹ̀ṣe àṣìṣe níjẹ́bẹ̀. Ẹ wàá rí wọ́n á lọ oṣù Kùránì ná, inú rẹ̀ wá ń dùn. Èsì mi rèé fún Kùránì tó sún ná, ọmọ gbọ̀ngàn o, ó sun Kùránì ná wá ní náà nù, mo tún sun Kùránì wọn ná. Ṣé pépà tó sún náà yẹn òun ló sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run? Ẹ̀yin mùsùlùmí ẹbí léèrè ẹni pé pépà tó sún lọ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ sún ná, 100 lọ sún ná. Ní ìdíkẹ́ náà kan gbẹ̀sán lára rẹ̀, o ti ń ẹ̀sán ti ń gbára rẹ̀ torí pé òun wéèsì owó rẹ̀, òun wéèsì dátà rẹ̀. Ọ̀rọ̀ ọnú ẹ̀ lọ sọ̀kalẹ̀ níjọ́ tí sì ń sọ̀kalẹ̀, pépà ò sọ̀kalẹ̀ mọ́. Sun pépà èèyàn ló sun, owó rẹ̀ ló sì fi rà á.
Kùránì ń bẹ lórí wa tá n kà, ká má bàa gbàgbé ẹ̀ ní a fi fi sórí pépà tó ti wọ́ rísì tó fi wà lórí pépà. Kì í ṣe pé àbọ̀ pépà yẹn o, ọ̀rọ̀ ọnú ẹ̀ kò sẹ̀ ní ìdí ká tẹríba fún pépà ọ̀hún sọ́gbọ́. Ọ̀rọ̀ tá a bá ń pọ́n pépà yẹn lé, ọ̀rọ̀ ọnú ẹ̀ là ń pọ́n lé, kì í ṣe pépà ọ̀hún tó ti gbọ́. Pépà wo? Ebi inú gbó wọ́n ti jí, wọ́n ti produce ẹ̀ jáde. Wọ́n wá mú ọ wá wáyé mọ́ ara ìmọ̀ kan náà nù, wọ́n á sọ ná wọ́n á ti ṣe nǹkan ńlá. Lọ sun ọ̀rọ̀ Ọlọ́run gangan fúnra rẹ̀, lọ sun náwó, sun ọ̀rọ̀ Ọlọ́run gangan ná fúnra rẹ̀, lọ ibi tó bá ti lè rí, lọ sun ná. Ń wò sun ná ní ìsìn, kí ló wá ṣẹlẹ̀? Ṣé mùsùlùmí kan torí ẹ̀ kú ònú Islam? Wọ́n bẹ lórí wa tó ń kà á ẹ márùn láàlọ́ mọ́sálásí látún kà á, á tún lọ ilé kí ó á kà á máa ka lọ tálíkì àmì ètò ò lè rọ́ọ̀lọ́ Ọlọ́run sun ná ń kí n tiẹ̀. Àlìjánu ò rí sun ná, èṣù láàlú ò tó bẹ́ẹ̀. Àwọn bàbá bàbá bá tẹ́ bí ọ wọn à rí sun ná. No anybody tó lè disturb Quran. Inú gbà yàrá lọ́wọ́, ó sì ń ṣiṣẹ́ nínú ọpọlọ wa, à ń kà lẹ́nu. Ká má bàa gbàgbé ẹ̀ la fi kọ́ sára pépà náà, ń print ẹ̀ jáde. Ọ̀rọ̀ gangan ni kò lọ sún ná, tọ́ba rọ́gbọ́n tó lè dá sí. Ẹ̀yin mùsùlùmí máa ń dara yín láàmú, wọn ní olùsí àlè máa sọ Kùránì ná. Ṣé ẹ̀yin èèyàn kọ́ lẹ ẹ wági tẹ ẹ sọ́ di pépà ni? Wọ́n gbọ́dọ̀ rí súnná torí pé nǹkan èèyàn ní súnná bẹ̀tà Al-Kùránì gangan kó sun gangan náà, ọ̀rọ̀ Ọlọ́run gangan. Wọ́n á ní nǹkan ò ṣe, tí Ọlọ́run bá fi nǹkan ṣe, Ọlọ́run àràyè mọ̀nù. Àwa gan fẹ́ rí àwa gan ọ̀ráyè nígbà wọn ní sùn kẹsí wà lọ́wọ́ kọ́ súnná. Ó wo orí íńtánẹ́ẹ̀tì kọ́ wọ àìmọye èèyàn tó súnná, bọ́n ṣe ń sunná tó ń pọ̀ sí ni sórí ní tó lè ṣe rè só lè withstand ọ̀rọ̀ tí ń bẹ́nu Al-Kùránì. Ńgbà Ọlọ́run máa ń sọ̀rọ̀ rẹ̀, ọmọ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Kùránì tó pé o lè rí mistake ọ̀kan báyìí bẹ́ẹ̀. Ẹ̀ múra kàkàkà yìí náà wàá ń wò pé wàá wà dúró nǹkan tó ṣe, kí ló ṣe? Tá a bá fẹ́ kí wọ́n gbé, ó ti sọ àwọn ọ̀rọ̀ tí èmi gan fi lè arrest ẹ̀, kì í ṣe ọ̀rọ̀ kan tó lè bọ́ ń bẹ̀. Tí mo bá fẹ́ kán arrest ẹ̀, ó ti sọ ọ̀rọ̀ sí mi tí mo lè fi arrest ẹ̀. Ṣùgbọ́n tí mo bá arrest ẹ̀, it's like nígbà tí mo bá ti aláǹgànà mọ́ inú ẹ̀wọ̀n kí máa fẹ́ benefit ń bẹ̀. Bó ṣe ń sọ nǹkan lọ dáa, torí náà ni ìyẹn ò fi lè máa rá àwọn àlàyé mọ́ àlàyé sí bùkọ́ tó bá bó àwọn nǹkan yẹn lójú, àwọn onímọ̀ ní ìpín pé pépà lásán ló sún ná. Pé ìkejì ni pé owó èso owó ara rẹ̀, ó sì mú owó rẹ̀ báyìí, ó sì lọ sáná sí. Kó o lè disturb wa pẹ̀lú Kùránì àtúntún gbọ́. Bó ṣe ń sún náà báyìí wọ́n tún kà lọ́wọ́, bó ṣe ń sún náà ní ń kà lọ́wọ́, tó kò dùn wá. Tó gbogbo tó ń dánwò, professor ni tí ọmọ tí ò tí ò abẹ́rẹ́ primary school tó à ń bá jiyàn, tí professor ń bá fi lè bínú, wèrè ń ṣe professor. Kí ló fẹ́ sọ tó onímọ̀ ni? Tó bá ń ka kí wọ́n ń kà fún ọ ni, àtiwọ́ àtẹni tí ń kà fún àtiwọ́ tó ń kà, ọmọ tó ń kà ni. Ìgbà tí wọ́n ní ọba àgbáyé Solomoni tó ń bẹ̀rẹ̀ sí máa sọ tiẹ̀, wọ́n ní tí òwò ọmọ Kùránì ìwọ kéwù, òun kàn lágbárí tiẹ̀, kàn sọ fíwù rẹ̀. Tó bá sì ń sọ báyìí bí òun ló ń sọ, tí ó bá tí rẹ̀ tí ó nà kọ́sà rẹ̀ àbí tí ó àgíw pẹ̀lú ẹ̀, kò ní má pé kótókótó lòun sọ. Kí ló gbà bẹ́ẹ̀? Gbogbo orú ẹ̀yìn báwọn láti ìjọ́ tọ́lọ́ ti dá ayé ló ti dá dédìrín mọ́. Bó ṣe ń dá ọlọ́gbọ́n ló ń dá dédìrín bìkọ́ tọ́lọ́ ọba dá dédìrín irú yín, á lè mọ̀ pé ọgbọ́n lọ́gbọ́n. So tó wá níta lọ lọ́hùn, wọ́n lè gba pé ó lè gba question ni. Àwọn bàbá yín níjọ́ tí wọ́n ń sọ ifá kalẹ̀, ta ló wà ń bẹ̀ tí ń kọ́ ifá gangan fúnra rẹ̀ tó ń gangan mọ̀ nǹkan kọ? Níjọ́ tí wọ́n ń sọ àlùkùránì tí a kalẹ̀, àwọn tó rí tí wọ́n rọ́ kiri ká ànábì báyìí, ànábì ni ẹ máa kọ́ lẹ̀. Bí ṣe ń kà fún wọn ni wọ́n máa kọ́ lẹ̀. Lẹ́yìn ìgbà tó wá kú tán ni wọ́n á kó gbogbo ẹ̀jọ̀ pọ̀. Ọmọ ẹjọ́ tí Kùránì sọ̀kalẹ̀, ara àwọn bíi pépà, igi, tó bá gbé anything tí wọ́n ti rí tí nǹkan lè ṣe kọ sí la ní à ń kọ́ sí la. Ọ̀rọ̀ gangan ló pàtàkì, òun ló di ara ànábì tára wúwo sí. Ọ̀rọ̀ làwa ń gbọ́ tá a fi tẹ̀lé, kì í ṣe pépà ó tó ti gbọ́. Nítorí pé òdèdè ló fi ròbí tó bá ti sun pépà náà, ọmọ sọ pé ó ròbí bí ifá ni àbí bí Èṣù láàlú tẹ̀ ń bọ àwọn ojúbọ yín, orò bẹ́ẹ̀ ni ti Islam. Rárá, ọ̀rọ̀ ní Islam, ọ̀rọ̀ ọwọ́ alátọ̀dọ̀ Ọlọ́run tààràtà, kì í ṣe material tó lè fọwọ́ kàn báyìí. Tó ti gbọ́ sọ pé àwọn òòṣà tẹ̀yìn, ó ní ìdí kí wọ́n gé orí èèyàn síbẹ̀, ó ní ìdí kí wọ́n tàjẹ̀ èèyàn síbẹ̀, ó ní ìdí gbogbo dáadáa tẹ̀ mọ́ ṣe òòṣà àtàwọn òrí bẹ́ẹ̀ o. Òun lọ́ dá ẹ̀ tẹ́ gé orí ẹ̀. Allah, nítorí pé òun ló dá wa ní òfin wọn máa gé orí wa sí di òun, torí àánú ẹ̀ ló fi dá wa àti nítorí àánú ẹ̀. Àmọ́ Ọlọ́run tẹ̀yìn ẹlẹ́bọ, èṣù láàlú, àwọn ìkà, Àwọn tí wọ́n ti ya wèrè bí ọ̀dà bí Ògùn Lákàáyé ọba ya wèrè nísìn, kí ló dé tẹ̀ ń fi ìròyìn wèrè tẹ̀ fi ń yin Ògùn Lákàáyé? Ẹni olómi ńlé, wọ́n bá sì lómi ńlé kọ́ lọ́mọ fún mi wẹ̀, wọ́n á ní olómi ńlé fẹ́ jẹ wẹ̀. Ó lè ṣe wèrè kọ́hùn ń bò olómi tó fi wẹ̀ ńlé, wọ́n á lọ fẹ́ jẹ wẹ̀, ìkà kọ́hùn. Ẹ̀tọ́ wá ní ọ̀la sọ́nlé fi màkímà bora. Ta ni òjíṣẹ́ Ọlọ́run tí èèyàn máa ń ròyìn báwọn téèyàn ò ní sálọ téèyàn bá ti gbọ́rú ẹ̀? Ọ̀gbọ́n bá ṣe máa ròyìn Ọlọ́run, ta ni Allahu, Ọlọ́run tá a máa sìn, Arrahman, ọba tí máa kẹ́yàn, Arrahim, àtọ́ máa sààyàn kẹ́, Alatif, aláàánú. Gbogbo 99 names, kódà lọ gọ́gùn ẹ̀ táwa fi yin Ọlọ́run tiwa, èwo ló bá àwọn òòṣà yín mu? Christian máa kọ ìwé tiẹ̀ lẹ̀. Kódà lójú ayé Jésù, àwọn akọ nǹkan lẹ̀ náà ń tẹ̀lé. Lójú ayé Muhammad, àwọn akọ nǹkan lẹ̀. Ifá ta lọ́mọ nǹkan kọ ẹ bá rò kúrẹ̀ yìí máa pa bí kẹ́ ẹ mú abẹ́rẹ́, bí kẹ́ ẹ mú ìyarí tí wọ́n fi máa ya orí, kẹ́ ẹ wé ìmọ̀mọ́, kẹ́ ẹ fi orí eku sí i. Ṣé ẹ̀yìn gbọ́n ni àwọn òòṣà yín? Wọ́n gbọ́n. Àwọn tí wọ́n ń bọ òòṣà yín gan ṣe é gbọ́n? Kí lẹ kọ́ lẹ̀? Gbogbo tẹ́ lè kọ́ nípa yín nìsín, àwọn kan lọ́ọ̀sẹ̀ ń kọ́. Ẹ wá dúró ọdún tí òòṣà ti wà tẹ́ ẹ̀kọ́ nǹkan kan. Ṣé kí a lè fẹ́ proof fún wa pé ojú òótọ́? Látòjú ayé Jésù wọ́n ti ń kọ́ nǹkan, látòjú ayé Muhammadu wọ́n ti ń kọ́ nǹkan. So tí wọ́n bá ní ìwé wa rèé, ìwé yẹn ó ṣe é tẹ̀lé. Kí ló dé? Àmọ́ bí wọ́n ṣe kọ́. Àmọ́ èyí ta lọ́kọ̀ tí yín, ẹ sọ òòṣà náà tí ó jẹ́ pé tó bá ti wá ń sọ̀rọ̀ báyìí o, wọ́n á bá a kọ́. Kì í ṣe pé kínní n tá à ń sọ ẹ wá lẹ lẹ́sìn ẹ lẹ́sìn àṣìṣe lẹ́ní. Ìkejì, ẹ má máa bùgá mọ́ pé àwa la níbí. Ibo lẹ ní? Ṣé ìgbà bá níbí, àwọn ò níbí? Wọ́n ṣe bí bàbá rẹ náà, bí bàbá mi, bàbá tiẹ̀ sọnù, bàbá tèmi sì mọ̀nà, àjọ nílẹ̀ ní. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin ti kéré tọ́lá, àwọn èèyàn ti kúrò níbi àìgbọ́n. Gbogbo tó ń wí lórí íńtánẹ́ẹ̀tì nísìn, èèyàn eight point nǹkan kan lọ́la ìkẹ́ lórí péèjì ta lọ lọ́hùn. Máa gbọ́ o, èèyàn eight point nǹkan kan like ẹ̀, wọ́n ní like. Èèyàn 76,000 ọwọ́ ń follow. Sọ̀rọ̀ pé tẹ́ ẹ̀ máa ń dánwò èrè wò, ọmọ pé aráyé máa ń wòran ni, ọmọ Yorùbá máa ń wòran gan. Wọ́n ń wo èrè rẹ tó ń ṣe ni, wọ́n ń wò ní kété pé ẹ rí follower. Mùsùlùmí lọ́pọ̀ jù ní orílẹ̀-èdè àti ilẹ̀ Yorùbá, lẹ́yìn náà ni Christian. Ẹ̀yin ẹ jìnnà, ẹ jìnnà tẹfẹ́tẹfẹ́, ẹ ju bíi 10% lọ, ẹ tó tó bẹ́ẹ̀ gan. Ẹni bá fẹ́ sórí ibú láàrin àwa méjèèjì ni máa tọ̀yìn wá. Ẹni ayé rẹ̀ bá bàjẹ́, tí ọba máa ti ń ṣe mọ́, tí ó dẹ̀ ní background knowledge, lè wá sọ́dọ̀ tí yín. Ẹ̀sìn kan ní ẹ̀sìn yín. Ṣé ẹ̀sìn yín kì í gbẹ̀jẹ̀ ni? Àwọn olóró yín sí wọ́n gbọ́dọ̀ róbìnrin wọ́n á ní kò ṣeé wò, ẹni bá wò ó akú atẹ́ àìsígbá sáàsì wí ni tí wọ́n lápá sórí pa bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi.